Òde amọ̀niṣe ni afẹ̀yìnbọ́niṣe ni ẹ̀bá Oríyọmí Hamzat àti Queen Naomi àtàwọn tó kù mẹ́ ẹ̀bá wọn ṣẹ́gun ẹ̀. Ifákẹ́ ẹ̀ bá ní sí ọ̀sán ló gbé jó aláwòrò jíwo kegbò sákàwọ́ lù lájà àná bàbá aráwùrẹ́ bọ́ wọ́n ní ó ṣe bàbá ló bá wà wọ́n ọmọ.
Bàbá aláwòrú.
Lágbọ́n òde ló bá wà wọ́n ọmọ.
Bàbá aláwòrú.
Yàrá ló bá wà wọ́n ọmọ Ifá ẹ bá Oríyọmí ṣẹ́gun ọ̀sán ló gbé ìjẹ́rẹ́ fún sàbùkọ̀ láwùsọ máa bùkún ọmọ aráyé máa bùkún òṣòṣì máa bùkún ẹ̀kúnlẹ̀ là báwa omi ò bùkún ìwọ Oríyọmí kó máa bùkún.
Ìwọ omi
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ààrẹ tí wọ́n sọ̀rọ̀ fún tí ó mú oore, ààrẹ tí ò ní mú oore. Olódùmarè ọba tó nílé ayé, Oríyọmí Hamzat gbélékè ọ̀tá oore tó ṣe kó mọ́ dìbì kọ́mọ mọ́ kú lọ́mọ lọ́mọ kí lè tiẹ̀ náà mọ́ dàrú àhámọ́ tó wà ìkẹ́ yọ kẹ́ ẹ wá ṣàánú ẹnjìnìá Olúṣèyí Mákindé, ẹ má jẹ́ ó sì wà o, ẹ má jẹ́ wọn ó sì sọ. Lóòótọ́ ló ti dáa fún wọn tán wà nípò ọlá, àwa ń bẹ ń bẹ tá à ń gbìyànjú àti gòkè. Olódùmarè ọba tó nílé ayé, dákúndábọ̀ má jà wá wọn tì. Ìpínlẹ̀ Ọ̀yọ́ jí ó tòrò, kéwékéwé kó mọ́ kó wa mọ́, tàgbàtàgbà kó mọ́ sà wá mọ́. Olódùmarè ọba tó nílé ayé, ẹni aburú ọkàn tí ó kàn wá mọ́jọ́ kàn wọ́n. Oríyọmí Hamzat mùsùlùmí ní lóòótọ́, òkìkí ọmọ Hamusa, òkìkí ọjọ́ kẹ̀kì pọjọ́, òkìkí oṣù kìí poṣù, òkìkí kó má poríyọmí, òkìkí kó má poríyọmí. Èyí tí mùsùlùmí bá ti wá ṣe fún jí ó ṣẹ. Èyí táwọn oníṣẹ̀ṣẹ̀ náà, ọ̀nà táwọn fi bọ́lọ́dùmarè sọ̀rọ̀ láti ń sọ yìí, àtẹ́ńbá bú wa, àtẹ́ńbá yìn wá, èrò ọkàn wọn kó máa jẹ́ tiwọn. Ntàwa náà rò sí àwọn tá a rò sí Oríyọmí ni pé ìdààmú ìdàkàn tó kù ní Olódùmarè jí ó jẹ́ tiwa náà, jí ó jẹ́ tọmọ wa, jí ó jẹ́ tara wa. Olódùmarè, gbogbo àwọn olólùfẹ́ Oríyọmí tán bẹ lókè òkun, Olódùmarè bá tó nílé ayé, kán má rí wàhálà, kán má rí dààmú. Láti jọ́ tó arákùnrin ti wà láhàámọ́ nígbèsí ayé ilé ẹlòmíì ti dàrú, lẹ́lòmíì ò ti sùn mọ́. Gbogbo abiyamọ ayé tó dìde, Olódùmarè jẹ́ kó ìtẹ́wọ́gbà ìwúre tán ṣe ijó jẹ́ tẹ́wọ́gbà, ìjó rí bẹ́ẹ̀. Òòrùn márùn awolé Ọ̀rúnmìlà dá fún Ọ̀rúnmìlà fásáwó lọ́nà ẹgbà ìjà owó ni mi ò ní mo wá rò fún ọ.
Òròrò márùn ifá àwọn òrò fún ọ.
Gbogbo nta àrùn nítorí Oríyọmí Hamzat, Olódùmarè ọba tó nílé ayé, ẹ bá ń jẹ́ wọlé àṣẹ, ẹ jẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà, ẹ má jẹ́ bí ó ṣe é, ẹ má jọ̀rọ̀ rẹ̀ ó dàrú, ẹ jẹ́ kí lọ síwájú rẹ̀, ẹ jẹ́ ó dé bá, ẹ jẹ́ kí jó bíjó fún, ẹ jẹ́ ká yóò Báyọ̀ fún. Ifá ní kí lè wí àwọlé aládó gàgàlájà àwọ̀ ọ̀hún nísìnyí orírí mojú àwọlé àwọn mìíràn dábọ̀ Ọ̀rúnmìlà tó bá kọ́lé tán èrè òjálé mọ́. Èrè ajé tí mo wí ẹ má gbàgbé Ifá.
Oríire mojò mo wí.
Èrè ọmọ tí mo wí ẹ má gbàgbé Ifá.
Oríire mojò mo Oríire mojò.
Gbogbo èrè tí mo wí ẹ má gbàgbé Ifá. Ìta wílò rẹ̀ ló jẹ́ tẹ̀wọ́gbà. Obì náà ní ẹ̀rín kí wọ́n ìṣẹ̀dá mú kówé tí ń lọ nípa bìlọ́gbà àwo kí ni fófó bì í ṣe.
Ẹ̀rín ké ọ̀yìnsẹ̀.
Ẹ dákun dábọ̀, ẹ bá ń ṣí báyìí, ẹ jẹ́ ká fi ayọ̀ ẹjọ́ fẹ́ kùnrin Yomi Hamzat àtàwọn tó kù mẹ́, ẹ jẹ́ kó ní ìtúsílẹ̀ pé ìnáwó mi kò mọ́ kábàámọ̀. Ọmọdé ni Olódùmarè má jò kánjú kú. Ọ̀rúnmìlà àjànà ogun kí ni mo ṣèyí sí kó mọ́ ba gbogbo ogun ìdààmú ìfòòró tí wọ́n wá wọlé èèyàn mọ́jọ bá wa náà o. Ẹgbàá ire ní àlàáfíà tó wó tọmọ tìgbádùn ire.
Ifá orí mi rèé o, dábọ̀ o, ẹlẹ́rìí kan tó rí ẹni tí ò sùn sí ẹni rẹ̀ ní rẹ̀ ọmọ bàbá.
Tuwélé tuwélé èrò tuwélé tuwélé lọ́fọ̀ Ọ̀rúnmìlà yóò sọ pé lédè o.
Elédè ó gba ìjẹsà
Ẹgbọn kúrò lórí Oríyọmí, ẹgbọn àrùn lórí rẹ̀, ẹgbọn òfò lórí rẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ kó mọ̀ rí bí ilé tiwa náà kíbi ó mọ̀ wọ̀ bẹ̀. Ọ̀rúnmìlà àjànà dọwọ́ ilé ní gbogbo ẹni tó wá robi o, èyàn wáyé kó mọ̀ lọ́ta ọ̀tá alé ẹ̀bọ Oríyọmí sẹ, ẹ̀bá Queen Naomi sẹ, ẹ̀bá pírísípà yìí sẹ, ọ̀tá òde bá wọn ṣẹ, amọ́niṣẹ́ ni bá wọn ṣẹ, afẹ̀mọ́niṣẹ́ ni bá wọn ṣẹ, ọ̀tá orogún òwe kẹ́ ẹ ṣẹ́gun rẹ̀, èyí tí bá wílò ní kórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀fọ́ ọ̀sẹ̀.